Èsọ̀rẹ̀ àwa máa rí bí bàbá Elédùmarè. Àròyà Majesty Queen Mother. Tó dáyọ̀.
Ètò Bàdó.
Ìràwọ̀ lọmọ tó ń sọ, ó lẹ́nu ní gbẹ̀gbẹ̀ ṣe ń bínú. Ìgbà tó bẹ̀rẹ̀ wọ́n rí, ìgbà tó wá tóun táráyé ń wí, tó wá tóun tó wà lẹ́nu aráyé. Wọ́n nígbà wo ló bẹ̀rẹ̀, ìgbà wo ló jáde, Lẹ́gẹ́ wá ń jẹun lọ. Sà nínú ìdílé tuntun tún jáde, ọkọ̀ tuntun tún jáde. Ó lọ síbi tó wù ẹ́, ó ń dé, ó ń dé láyọ̀, bí wọ́n sì lè jẹ́ kó máa wí. Lẹ́gẹ́ jẹ́ kó máa sọ̀rọ̀ ẹ̀kọ́ lọ́wọ́.
Ọkọ láyà. Oríṣi tán Olamide máa jó. Tímọ́tímọ́ dá tiẹ̀ mọ̀. Lẹ́gbẹ́ máa yá mi ní jàre ọ̀fẹ́. Lẹ́gẹ́ jẹ́ ìdá ẹ̀tọ́ sílé mọ́nà máa lọ. Lẹ́gẹ́ máa yá mi. Bíbà dídì. Be my diva. I want to sing that song for you specially. Ọlọ́run kò dàbí ènìyàn. Ènìyàn arónípín. Ènìyàn ìbá dàbí Ọlọ́run. Wọ́n ìbá pé kó òjò máa rọ̀. Èrò rere ló ní sí wa. Ènìyàn fi rẹ́rẹ́ wé Ọlọ́run kó ìmá jẹ bàbá láìka. Erùpẹ̀ lásán sálà jẹ́. Irú Ọlọ́run ni kò má sí o. Ayé retí ẹlẹ́yà wá o. Màdìbà ipò lọ́ fi tolúwa sí o. Òjò lóṣù dẹ́dẹ́dẹ́dẹ́. A ò dẹ̀ mọ ibi tó máa rọ̀ sí o. Sọ fún Ọ̀túnba òjò lóṣù dẹ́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 . Mi ò mọ ibi tó máa rọ̀ sí o. Ènìyàn rọra ṣe Ọlọ́run bẹ́ẹ̀ ní òkè asọ̀rọ̀. Àwọn kọ́ lọ́lọ́run. Àwọn kọ́ lọ́lọ́run. Queen. Àwọn kọ́ lọ́lúwa. Wọ́n sì sọ̀rọ̀ bí Ẹlẹ́dùmarè. Aṣọ ìwọ tọ́lọ́run mi gbéràn tọ́wọ́ sọ pé bó ṣubú. Àgbàlagbà ló. Jíde dàgbò. Tó James Àdìgbọ́dì kiri. Àṣà.
Go to everybody.
Happy birthday to you.
I can't hear you.
Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Shotaya. May the good Lord bless you.
Ah, madam, not bad though.
We wish you hip hip hooray.
Hooray. Of Justice and Human Rights. Plate number is JPHR69. JPHR 69. Just in case, you know, you can call your driver to help us repark. Please, you're blocking someone. All right, Justice and Human Rights number plate JPHR 69. Please kindly help us. Huh? Thank you very much. Thank you. All right, ladies and gentlemen, we are going to bring out some people.
Kehinde.
Okay.
Adams Kehinde.
Okay.
Yeah.
Have you ever drank alcohol and fall inside the gutter before?
I've been drinking the right sit down here.
Okay.
Yeah.
I can see that you are avoiding the things I say you should not say, right?
Whatever I say here, I've drunk already. You better call someone else. Okay, we are good to go. I've taken something go already. Like 3 cups. Full.
You are active on TikTok. Yes or no?
100. 100.
Nice, nice. Sharp, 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 sharp. Are you married?
Eh? I'm single father. But they watch it by now.
Give me, give me, give me. Thank you.
Kehinde.
Okay.
Adams Kehinde.
Okay.
Yeah.
Have you ever drank alcohol and fall inside the gutter before?
I've been drinking the right sit down here.
Okay.
Yeah.
I can see that you are avoiding the things I say you not say, right?
Whatever you say here, I've drunk already. Then you better call someone else. Okay, we are good to go. I've taken something go already. Like 3 cups. Full.
You are active on TikTok. Yes or no?
100. 100.
Nice, nice, sharp, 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 sharp. Are you married?
Eh? I'm single father. But they want to buy that.
Give me, give me, give me. Thank you.
Hey, sister of the celebrant.
All right, thank you. All right, DJ, thank you. Thank you so much. All right. All right, ladies and gentlemen, we want to quickly hit the dance floor. We had enough talk for today. We want to hit the dance floor. And of course, to open the dance floor for us is none other than the celebrant. Boye Best is ready. So ladies and gentlemen, feel free, it's a safe space. Feel free to come dance with the celebrant. Also, ladies and gentlemen, we also announce the arrival of one of Nigeria's foremost actresses, very prolific. The round of applause for Eniola Badmus, and of course, Sikiratu Sindodo, who just walked in. Yes, yes, you're welcome. You're welcome. Thank you very much. All right, so ladies and gentlemen, the dance floor will be officially open, and of course, it will be opened by the celebrant herself who lead us in that. So I leave in the hands of one of the best in Africa. Names of bank are still operational. Nexim,
Kuda,
Ope,
Stanley,
Pampe.
Kí lórúkọ ìta ṣẹṣẹ? Àjí kí lórúkọ ìta ṣẹṣẹ?
No worry, 1-0. Na me the lead.
Yeah.
Yes, na me the lead.
Nǹkan tí mo máa lò yẹ, èwo báńkì lò kí ló kọ́ fún mi lówó.
All right, let's go. Names of cars.
Ah, yeah.
40. Names of cars, names of cars. Let's go. Names of cars, names of cars. Mercedes.
Bentley.
G-Wagon.
Volkswagen.
That's true. That's Mercedes. Now me come feel am. Shit. Okay, you will leave him. You go win me. You go win that one.
1-1.
1 1 1 1 1 1 1 1 1. Okay. All right. No, before the 9 9 9 2 now. Actresses. Actresses. Are you ready?
Yeah.
Are you ready? Are you ready? You just scan the room.
Yeah.
Are you ready? Are you ready? All right. Names of actresses that you know. Shota Ogaga.
Ọládìjẹ.
Oge Okoye.
Kí ló sọ?
Oge Okoye.
Kí ló tó slow? Ó ti slow, ó ti slow.
No, I didn't. Oh, Lege disgrace me.
Tó bá lè máa dárúkọ actress, dárúkọ Yorùbá àbí English tàbí òkè òkòyè. Yorùbá ló ń ṣe pátí nígbà.
Nah,
Yorùbá pátí ìlú Yorùbá làwà.
English now. That's one Yoruba.
Yorùbá ẹ̀ nà ta ló ń ṣe pátí?
I'm going to actress.
Ṣé ṣéwèé ló ń ṣe pátí?
You
Ó yá jọ.
when you did that, you won't fight.
Ó yá.
Go leave actress. Go leave actress. No, 2-1. All right, name of designers. Let's go to your area. Ah, no worry. Which one be done with? Designer, both Nigerian, local and I mentioned Chibuzo.
No.
Me say you no correct. Eh?
You go say designer. Who create designer? No be Oyinbo. So talk Oyinbo or may we just talk Aba. No convince me.
All right, okay.
Abi confuse me.
All right. Names of designers that you know. 1, 2, go. Burberry.
Gucci.
D&G.
Flora.
21, 11, 21, 12, 20.
No be 11 20 were.
Ah, not true, not true, not true. All right, we'll finish up now.
Van Cleef, what?
I know. You just.
Olamide go wear Van Cleef, go check him hand. He go get am.
No.
What be that? He get am. Olówó ló wà nínú ìwé sáà kan lọ tún.
All right, names of Nigerian artists. Let's name that one now. Are we ready?
Yes.
Nigerian artists.
Yes.
Let's go. 1, 2, go. Olamide.
Rugged man.
Fireboy.
Chinwe.
Which one?
Wait, sing.
Yes.
Boss.